Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Mo kí gbogbo ọmọ aládé jákèjádò orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, pàápàá jùlọ àwa tí a bọ̀wọ̀ fún ọ̀rọ̀ tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ ní ọjọ́ 3 oṣù Bélú 2024 nípa pé àwọn òbí tí a bá jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, kí a lọ yọ àwọn ọmọ wa kúrò ní gbogbo iléèwé tí àwọn gómìnà ètò awúrúju àwọn amúnisìn Nàìjíríà ń ṣe àkóso lé lórí látàrí ìjẹgàba wọn lórí ilẹ̀ aṣàkóso ara ẹni wa. Àti pé ọlọ́lá jùlọ bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ ti sọ di mímọ̀ ní àkókò tí wọ́n ṣe ìbúra wọlé fún wọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ní ọjọ́ 12 oṣù Igbe 2024 pé kí gbogbo iléèwé tó ń bẹ nílẹ̀ Yorùbá wà ní títìpa. Àwa tí a gbọ́ ọ̀rọ̀ náà tí a sì mú lò, mo kí wa pé a kú oríire, torí Yorùbá bọ̀ wọ́n ní bí a bá dógún ọdún, ogún ọdún á máa kọ̀la. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìwọlé àwọn alákòóso wa sí àwọn oríkò ilé ìṣàkóso wa ti kù sí dẹ̀dẹ̀ báyìí, torí ọdún yìí ni kò sì pẹ́ mọ́. Ní kété tí wọ́n bá sì ti wọlé ní àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó wà nínú àlàkalẹ̀ ètò ìṣàkóso tí ẹlẹ́dàá gbélé màmá wa MOA lọ́wọ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ṣẹ wá rí àwa òbí tí a ti yọ àwọn ọmọ wa kúrò ní ilé ìwé, ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀, torí àwọn ọmọ wa ni wọn yóò kọ́kọ́ jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Yorùbá àti àwọn àǹfààní mìíràn bíi ilẹ̀ ọ̀fẹ́ fún àwọn ọmọ wa tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 21 títí dé 40 ọdún. Bákan náà, gbogbo ohun èlò ìkẹ́kọ̀ọ́ tí àwọn ọmọ wa nílò ní ìṣàkóso DRY yóò tún pèsè fún wọn lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́, tí wọ́n ketí ikún sí ọ̀rọ̀ ìran wọn, irú àwọn òbí bẹ́ẹ̀ máa sanwó iléèwé àwọn ọmọ wọn ni. Kódà owó tí wọn yóò san pàápàá yóò ju ti àjòjì tó ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá lọ. Àti pé gbogbo ohun èlò ìkẹ́kọ̀ọ́ àti ilẹ̀ ọ̀fẹ́ tó yẹ kí àwọn ọmọ wọn gbà lọ́fẹ̀ẹ́ ni wọ́n máa sanwó fún, torí dandan ni fún àwọn ọmọ náà láti ní àwọn nǹkan wọ̀nyí. Yàtọ̀ sí àwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí nìkan ni wọ́n máa ní àǹfààní sí ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ilẹ̀ ọ̀fẹ́. Ṣùgbọ́n àwọn tó wà lẹ́nu ẹ̀kọ́ tí ìṣàkóso DRY fi wọlé sí àwọn sẹkítẹ́rìàtì wa gbogbo, wọ́n máa sanwó iléèwé wọn ni.
Torí ohun tó fi lè mú wọn sanwó fún ẹ̀kọ́ awúrúju lásán-làsàn, dandan ni kí wọ́n sanwó fún ẹ̀kọ́ gidi tí àwọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ báyìí ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY.
Ẹ má gbà wọ́n láàyè. Ojúlówó Indigenous Yorùbá People ti Democratic Republic of Yorùbá, ẹ má gbà wọ́n láàyè. Ọmọ aládé gbogbo, ẹ má gbà wọ́n láàyè. Àwọn wo ni? Àwọn ọ̀tá ilé ni o. Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀tá ilé burú ju ọ̀tá òde? Ọ̀tá ilé ló máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá tòde. Yorùbá bọ̀, wọ́n ní ará ilé ẹni ní í ṣe ni, bí ará ilé ẹni ò ṣe ni, ènìyàn ẹni ò ṣènìyàn. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá tẹnumọ́ pé ẹ má gbà wọ́n láàyè. Báwo la ṣe wá lè dá wọn mọ̀? Ẹnikẹ́ni tó bá ń darúpọ̀ mọ́ Sàpà, tó ń dárúkọ orílẹ̀-èdè wa DRY mọ́ àsopọ̀ awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà, ọ̀tá ilé ni.
Yorùbá bọ̀, wọ́n wí pé ìràwé ò ní dájọ́ ilẹ̀ kó sùnà láéláé. Ọmọ aládé tí a bá rántí tí a ò sì gbàgbé, a ó rí wípé nínú ọ̀rọ̀ tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá bá àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP sọ ní ọjọ́ 1 oṣù Ṣẹrẹ 2025, ọdún tí a wà nínú rẹ̀ yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá máa gba àkóso gbogbo ilẹ̀ àjogúnbá wa pẹ̀lú àwọn ohun ìní wa tí àwọn gómìnà ètò awúrúju, àwọn amúnisìn Nàìjíríà ń jẹ gàba lé lórí, tí gbogbo àwọn alákòóso wa yóò sì fi ìrọ̀rùn wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí wọ́n ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Àkókò náà ti wá tó báyìí, torí láàrin oṣù tó kù nínú ọdún yìí nìlérí Olódùmarè náà yóò wá sí ìmúṣẹ láyé wa. Ní kété tí àwọn alákòóso wa bá sì ti wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa, ìrọ̀rùn dé fún gbogbo àwa ìran Yorùbá nìyẹn. Ebi ìṣẹ́ òun ìyà dópin láyé wa. Nítorí ètò ti wà nílẹ̀ nípa bí oúnjẹ tó dára lọ́pọ̀ yanturu lówó tí ò gúnpá ṣe máa wọlé sí tìbútòrò ilé wa. Ẹ sì mọ̀ pé tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Kò wá tán síbẹ̀ o, torí àǹfààní ohun amáyédẹrùn pọ̀ rẹpẹtẹ tí àwa ọmọ aládé máa jẹ ní orílẹ̀-èdè DRY. Àwọn àǹfààní bíi ètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá wa, ètò ìlera ọ̀fẹ́, iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún àwa tí a ò ní iṣẹ́ lọ́wọ́, ètò ẹ̀yáwó tí kò ní èlé fún àwọn àgbẹ̀, olùdókòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó gan-an ni a fẹ́ kà nínú eyín adípèlé? Àfi ká fi sẹ́nu dákẹ́. Ṣé wàá rí gbogbo àwọn àǹfààní tí a kà sílẹ̀ wọ̀nyí? Kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n lásán tàbí ẹ̀tànjẹ rárá. Àwọn nǹkan tí ìṣàkóso DRY máa ṣe fún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ni. Torí bó ti ṣe wà nínú àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Ẹlẹ́dàá gbélé màmá wa MOA lọ́wọ́ nìyẹn. Ṣẹ́yìn náà ti wá rí wípé ayé ti dá a dé fún wa, àbí ọjọ́ mélòó ló kù tí a ó fi wọnú ògo wa lọ? Nítorí náà, gbogbo ọmọ aládé, bí a bá ṣe ń gbáradì fún àjọyọ̀ ìwọlé àwọn alákòóso wa, ẹ jẹ́ kí àwa náà máa gbáradì fún àwọn iṣẹ́ tí a bá fẹ́ ṣe fún ìdàgbàsókè àti ìlọsíwájú ara wa àti orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, torí a ò rọ́jọ́ músolókun.